الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ ọba mi Allah.
الحمد لله.
A kí ọba mi Allah, a sì yìn ọba náà, a gbé títóbi fún ọba tí ó nílé ayé, tí sì ń ṣètò ayé, ọba tí ó kádàrá pé kí a tún pàdé ní ọjọ́ tòní, ọba náà ni a dúpẹ́ fún.
الحمد لله.
Ṣíṣẹ́ wa kù tí Ọlọ́run ọba ṣẹ́ wa kù, kọ́lọ́run kó dákun, kó jọ̀wọ́, kó jàre, kó jẹ́ ìṣẹ́kù oríire, kó má jẹ́ torí ibú.
آمين.
Ọlọ́run kó bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ àtàlùbáríkà tó pọ̀ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà rẹ̀. Lẹ́yìn náà, wá kí gbogbo ẹ̀yin tí ẹ wà lé, tí ẹ ń wò wá, tí ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ tọlọ́hun. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, orí àjẹjẹ tán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Ẹ kú déédéé àsìkò yìí. Ọlọ́run ọba, ọba aláàánú, kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
اللهم آمين.
A kí àwọn ẹni tí Ọlọ́run ṣe ní onísábàbí iléeṣẹ́ yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak. Kọ́lọ́run ọba, ọba aláàánú, kó bá wa pẹ̀lú wọn, kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó bá wa kún wọn.
آمين.
Iléeṣẹ́ yìí kó máa lọ síwájú, kó máa lọ ẹ̀yìn láyéláyé.
اللهم آمين. آمين.
Àwa kí bàbá wa, bàbá Hikima, a kí wọn púpọ̀, kí Ọlọ́run ọba, ọba aláàánú, kó bá wa dúró tì wọ́n.
آمين.
Gbogbo àwọn ọmọ tó kù pátápátá, gbogbo yín náà ni a kí o. Àánú Ọlọ́run ọba yín gbé o.
آمين.
Àtìlẹ́yìn Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Ẹni tí bá ń ṣe tọlọ́run, Ọlọ́run gbọ́dọ̀ ṣe tiẹ̀ náà. Ẹni tí ò ṣe tọlọ́run lèṣù ó ṣe tiẹ̀. Ẹ̀yin tí ń ṣe tọlọ́run, ẹ máa retí ẹ̀san tọlọ́run. Kéèyàn máa wá ṣe kó fi wá rí rẹ̀ pé mi ni mò ń ṣe ẹ̀ sì ṣe ní bẹ́ẹ̀. Kéèyàn máa ṣe kárí mi ń díẹ̀ lèèyàn fi máa ń jèrè. Ọlọ́run ọba, ọba mi Allah yóò wà fún iṣẹ́ o.
آمين.
A kí àwọn dòkítọ́rù wa Abdulrahim Ṣètò Sani tí wọ́n jẹ́ elétò, àwọn ni wọ́n ń tó ètò náà ní fi ń lọ báyìí. Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa pẹ̀lú wọn.
آمين.
A kí gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ òṣìṣẹ́ bí pátápátá. A kí gbogbo wọn. Ọlọ́run ó pẹ̀lú yín o.
آمين.
Gbogbo ẹ̀yin bàbá ìmáàmù ní gbogbo ìlú Benin, gbogbo yín náà ní a kí. Ẹ̀yin àfà, a kí yín o. Ọlọ́run ó dúró tì ẹnì kọ̀ọ̀kan.
آمين.
Láì ní pásìkò ládàánù tí a wá mọ̀ọ́dúnwùn wa lónìí, ìyẹn ní tọ́píìkì ọ̀rọ̀ wa lónìí, òun náà ni hadisi Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Tí ànábì ń sọ fún wa wípé almaru ma'a man ahabba. Gbólóhùn tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Ẹ bá rí èèyàn, ọmọ ènìyàn láyé yóò máa bẹ pẹ̀lẹ́ ní tí bá ń fẹ́ràn. Gbólóhùn yìí ó kéré, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ pọ̀. Èyí tó jẹ́ ntẹ́lòmíì fi máa ń ṣe fáàrí, tá ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi máa ń ṣe fáàrí ni wípé lágbájá ọ̀rẹ́ mi ni. Èmi pẹ̀lú àìsàn méjì. Àgàgà kó tẹ̀ wá jẹ́ ẹnìkan tó gbajúmọ̀, àbó jẹ́ olóyè, àbó jẹ́ olùmọ̀ ńlá, tí wọ́n bá sọ pé lágbájá ọ̀rẹ́ mi ni, a fi máa ń ṣe fáàrí ni. Ẹ̀rí.
Ṣùgbọ́n gbólóhùn yìí tànàbì sọ.
Sallallahu alayhi wa sallam.
Wípé ọmọ ènìyàn o, bó o bá ń fẹ́ràn ẹnìkan, mọ̀ wípé ó máa bẹ pẹ̀lú olúwẹ̀, ó máa wà pẹ̀lú olúwẹ̀ lójoojúmọ́. Bó bá fẹ́ràn ẹnìkan, ó rí i pé bó bá dá sí títí, ó máa rántí ẹ̀ lágbájá. Kódà tó bá ti kú, ó máa rántí ẹ̀. Ànábì wa ń sọ fún wa nísìnyí wípé bó o bá ń fẹ́ràn ẹnìkan o, mọ̀ wípé ìwọ pẹ̀lú ẹ̀lẹ́jọ́ máa bẹ lójoojúmọ́ o. Bó bá wà nú ìṣòro, ó yẹ kó wà nú ìṣòro pẹ̀lú ẹ̀. Bó bá wà nú ìdùnnú, wọn náà wà nú ayọ̀ pẹ̀lú ẹ̀, bá yọ̀. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní ọkàn mùmíní òdodo yóò máa bẹ pẹ̀lú àwọn ẹni tí ń fẹ́ràn, bẹ́ẹ̀ lára rẹ̀ yóò tún máa bẹ pẹ̀lú ẹ̀. Ẹni tó bá fẹ́ràn ànábì
sallallahu alayhi wa sallam.
Tó jẹ́ pé ó fẹ́ràn ànábì lóòótọ́, tí kìí ṣe ìfẹ́ ti ṣéǹjì, ìfẹ́ ti kájáwó kọ́, ló fẹ́ràn ànábì lódodo, ló sì fẹ́ràn àwọn sàhábà Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Mo rò pé oore ni fẹ́ràn, oore yẹn rí mú lọ́rẹ̀ẹ́. Nítorí ẹ̀ la sábà máa ń sọ wípé téèyàn bá fẹ́ mú ọ̀rẹ́ o, kó jẹ́ olùgbàgbọ́ òdodo, kó jẹ́ mùsùlùmí. Kèfèrí, nǹkan ó dà wá pọ̀, owó ó dà wá pọ̀, àwọn iṣẹ́ lè dà wá pọ̀, àmọ́ pé àfẹ́ràn èèyàn, á nífẹ̀ẹ́ èèyàn lódodo, kò gbọ́dọ̀ wá ní kòtè kèfèrí. Nítorí ànábì sọ wípé ẹni tó bá fẹ́ràn, ó wà pẹ̀lú ẹ̀ láyé, ó sì wà pẹ̀lú ẹ̀ lọ́run.
Sallallahu alayhi wa sallam.
Gbólóhùn yìí tánàbí wa Muhammad sọ, àwọn sàhábà wọn ní ma farihna ba'da al-islam bi shay'in farihna bi hadha al-hadith.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tánàbí sọ̀rọ̀ yìí, àwọn ò tí ì rí nǹkan kan tó dùn mọ́ àwọn tó hadisi ànábì. Ǹjẹ́ ni tá a bá ń fẹ́ràn, á máa bẹ pẹ̀lú ẹ̀ láyé, a bá tún dé sàárè, á tún máa ríra wa, a bá tún lọ ọ̀hún, á tún máa ríra wa. Ẹ̀rí pé ànábì sọ fún wa pé tó kù bá kú, ẹ̀mí máa ń gùnkè lọ.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹni tí wọ́n bá jọ̀rẹ́ ara wọn, tí wọ́n fẹ́ràn ara wọn nítorí ẹ̀sìn, wọ́n ti máa ń gbọ́ pé lágbájá jáde láyé, wọ́n máa ń wá dúró dè lọ́nà. Tẹ́mi ẹ̀ bá dé àwòwò sánmà láyè kan, wọ́n wàá pàdé ẹ̀. Lágbájá ńkọ́, báwo lẹ wá sí, ṣe wà dáadáa, gbogbo nǹkan ńkọ́, ṣé àwọn nǹkan wà dáadáa lọ́hùn? Àmọ́ àwọn ẹni tí wọ́n jẹ́ alátakò ẹ̀, àbáwọn ẹni tí ìṣẹlẹ́sìn kan náà pẹ̀lú ẹ̀, wọn ò ní gbọ́ pó, wọ́n tẹ̀ ní gbọ́ pókú. Àwọn sàhábà, inú wọn dùn fọ́rọ̀ yìí tí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹrú náà ní ká pè é, Thawban la máa ń pe arákùnrin. Ó jẹ́ ẹrú, ànábì rà á, ó wá bọ́kùn ẹrú kúrò lọ́rùn ẹ̀. Arákùnrin yìí, radiyallahu anhu, kọ́nà kó bá wa yọ́nú sí i.
Àmín.
Ó nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa ń sọ fún ànábì pé mo fẹ́ràn ẹ, Thawban. Ẹ máa ń sọ fún ànábì pé mo fẹ́ràn ẹ. Ẹ̀rù máa ń ba arákùnrin yìí wípé bí mo ṣe fẹ́ràn ànábì nísìn, ṣé tànábì bá kú nísìn, ṣé nítorí ẹ máa ń sọ bẹ́ẹ̀ lẹ́mìí ẹ̀. Àṣà ànábì ń gbọ́ ohun tí ń wí. Ó fẹ́ràn ànábì kọjá. Ní máa wá wò ó pé kánábì má tètè kú. Tànábì bá kú nísìn, á ní ríra mọ́, nítorí iṣẹ́ tànábì wa Muhammad ṣe ọkọjá tèmi nílé àlejò gbáyé kan náà pẹ̀lú àná Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ wo lèmi ń ṣe tí fi wá dé àyè bí tànábì dé ni? Ẹ̀rù máa ń bà. Ọlọ́run wá fún kínní tí ń ṣe Sauban, Ọlọ́run ṣètò orí rẹ̀, ó sọ àyà kan kalẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìmáàmù Qurtubi nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Saubana yìí, ó jẹ́ nìkan tó fẹ́ràn Ànábì wa Muhammad púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Bí ó bá rí ànábì, ọkàn ẹ̀ kì í gbé. Ọkàn ẹ̀, ẹ wo bí èèyàn ṣe fẹ́ràn, ó ṣe fẹ́ràn yẹn. Bí ó bá rí ànábì, ọkàn ẹ̀ kì í gbé, kò ní lè ní sùúrù pé kò rí ànábì.
Ó wá lọ bá Ànábì wa Muhammad jọ́ kan.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó lọ bá ànábì, ànábì á wò, ànábì rí wípé àwọ̀ rẹ̀ ti yí padà, ó ti gbẹ, ó ti gbẹ gírí, ó ti gbẹ. Ànábì rí wípé ìbànújẹ́ wà lójú ẹ̀. Ànábì wa Muhammad wa sọ fún wípé ma gayyara lawnaka.
Sallallahu alayhi wa sallam.
Ah, kí ló dé táwọ̀ ẹ̀ yí padà báyìí, Sauban? Àwọ̀ rẹ̀ ó yí padà. Qala ya Rasulallah, olójíṣẹ́ Ọlọ́run, ma bi durrin wala waja'in, kò sí ìnira kan pẹ̀lú mi, nkérora kan nínú ara, gẹ́ra anni iza lam araka ashtaqtu ilayka wastawhashtu wahshatan shadidan hatta alqaka. Ó ní tí ń ṣe mí, òjíṣẹ́ Ọlọ́run, tí mi bá rí ẹ fún ìṣẹ́jú 2 báyìí, ọkàn mi máa ń bẹ, inú mi máa ń bàjẹ́, ayùn rẹ máa ń yún mí, ìmọ̀ wá wù mí pé kí n rí ọ, kí n rí ọ, kí n sáà rí ọ ní mọ̀ ń ṣe mí. Summa zakartu al-akhirah. Ibi tí mo gbé ń rò yẹn lọ́wọ́, mo wá rántí pé ha, ilé ayé ni ìrànàbì fún ìṣẹ́jú mélòó kan nísìnyí, nínú mi ń bàjẹ́. Tá a bá wá dọ̀run kọ́, wa akhafu alla araka hunaka. Ẹ̀rù wa ń bà mí pé tá a bá dọ̀run nísìnyí, kí mọ́tò rí ẹ mọ́, kó o ti lọ wà láyè gíga kan, kébí wà láyè kékeré ń bí. Li anni araftu annaka turfa'u ma'a an-nabiyyin, nítorí pé mo mọ̀ wípé ipò àwọn ànábì ni wọ́n lọ gbé ẹ sí. Wa anni iza dakhaltu al-jannata kuntu fi manzilatin hiya adna min manzilatika. Mo sì mọ̀ wípé tọ́lọ́run bá ní mo fẹ́ wọ àlìjánà náà ni, pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, ipò tọ́lọ́run ó gbé fún mi bẹ́ẹ̀ yóò kéré sí tiẹ̀ púpọ̀, òjíṣẹ́ Ọlọ́run. Wa in lam adkhul la araka abadan. Tí n bá tẹ̀ wá lọ wọ àlìjánà, ìfẹ́ rí ẹ mọ́ láyéláyé nìyẹn, tí bà mí nú jẹ́ nìyẹn. Fa anzalallahu azza wa jalla, Ọlọ́run wá sọ àyà kalẹ̀ inú Alukurani fún Ànábì wa Muhammad wípé.
Sallallahu alayhi wa sallam.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن يطع الله ورسوله، ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين
وحسن
وحسن أولئك رفيقا.
Ọlọ́run ní wa man yuti Allaha, ẹni tó bá tẹ̀lé ti Allah, tó gbọ́ràn fọlọ́run, tó ṣe tọ́lọ́run láyé, orí ìnira lórí ẹ̀, ó ń ṣe é, orí ìṣòro lórí ẹ̀, ó ń tẹ̀lé tọ́lọ́run, ojú ń pọn, ṣùgbọ́n sá ń tẹ̀lé tọ́lọ́run. Gbogbo àrọ́súlà, ó tẹ̀lé tọ́lọ́run, ó sì tẹ̀lé tòjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fáwùlà ìkà, ọ̀kẹ́ àìmọye wọn, gbogbo wọn pátápátá, máa lẹ́dínà an'ama Allahu alayhim, tó bá dọ̀run, Ọlọ́run ó pa wọ́n pọ̀ máa lẹ́dínà pẹ̀lú àwọn ẹnìkan tó ṣe wípé an'ama Allahu, Ọlọ́run ti pinnu ìdẹ̀ra lé wọn lórí, Ọlọ́run ti ṣe kẹ́ẹ̀ta fún wọn. Nínú nàbí yìí, wọ́n máa bẹ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, wọ́n sídìí, wọ́n máa bẹ pẹ̀lú àwọn ẹni tó ṣòdodo fọlọ́run, wọ́n ṣùhádà, wọ́n máa bẹ pẹ̀lú àwọn ẹni tí wọ́n jagun ẹ̀sìn, tí wọ́n sì kú sójú ọ̀nà ẹ̀sìn, àwọn tí wọ́n kúkú ṣèyídí.
والصالحين.
Wọ́n máa bẹ pẹ̀lú àwọn ẹni rere. Wọ́n
حسن أولئك رفيقا.
Àwọn eléyìí ló yẹ ká bá ṣọ̀rẹ́. Hasuna ulaika rafiqa. Bó o bá fẹ́ mọ̀ rẹ̀, àwọn ẹni tá a kà nísìnyí o mú lọ́rẹ̀ẹ́ ẹ̀. Tó o bá ń fẹ́ pé ọ̀run rẹ, àwọn ẹni tó o fẹ́ bá gbé, wọ́n bá jẹ́ wípé kíni tí ló bá ṣọ̀rẹ́, òun náà ló bá gbé lọ́run. Òun ni àwọn ló bá gbé lọ́run. Èyí tó bá gbé láyé, òun ló bá gbé lọ́run.
Ìmáàmù Tabari láti inú hadisi ìyá wa Aisha radiyallahu ta'ala anha, ó ní jaa rajulun ila nabi sallallahu alayhi wa sallam. Ó ní ìjọ́ kan la wà nílé mi pẹ̀lú ọkọ mi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aisha ń fi ọkọ rẹ̀ fi ṣe fáàrí. Ó lè máa wà nílé mi pẹ̀lú ọkọ mi àná Muhammad. Lárákùnrin kan bá dé, faqala ya Rasulullah, nígbà tó wọlé lónìí, òjíṣẹ́ Ọlọ́run, wàláhì innaka la ahabbu ilayya min nafsi. Ó ní mo fọlọ́run búra fún ẹ, mo fẹ́ràn ẹ ju ara mi lọ. Ẹ wá, ṣé èèyàn lè fẹ́ràn èèyàn, ọ fẹ́ràn èèyàn ju wọ́ gángan lọ? Kò yé ẹlòmíì. Wọ́n bá sọ wọn ni àá, báwo ni ìṣe ní fẹ́ràn mi ara mi ju àwọn èèyàn lọ? Gbìyànjú kó fẹ́ràn Ànábì Muhammad ju ara ẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Nítorí Ànábì fẹ́ràn ìwọ ju ara ẹ̀ lọ. Ànábì ó fẹ́ràn àwa àlèhùnmọ́ rẹ̀ ju ara ẹ̀ lọ. Kò dún tara ẹ̀ tiwa lódò. Igbe wa ní ké títí dijọ́ tànábì fẹ́ jáde láyé. Ẹ bá yòókù Ànábì.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ẹnu. Arákùnrin yìí sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad, wa innaka ahabbu ilayya min ahli wa mali wa ahabbu ilayya min waladi wa inni la akuna fil bayti fa azkuruka fama asbir. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ràn rẹ ju àwọn ẹbí mi lọ, mo fẹ́ràn rẹ ju owó mi lọ. Kéèyàn fẹ́ràn Ànábì Muhammad ju owó rẹ̀ lọ, kówó téèyàn fẹ́ wá kó má di lọ́wọ́ láti ṣe tọlọ́hun, láti ṣe tànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin torí mo fẹ́ràn ẹ ju owó mi lọ, mo fẹ́ràn ẹ ju ọmọ ọmọ, kó má tìyàn kọlu Ọlọ́run, kó má tìyàn kọlu òfin tànà Muhammad. Ẹbí má tìyàn kọlu òfin tọlọ́hun, kó má tìyàn kọlu òfin tànà Muhammad, kó wá sọ pé nítorí ẹbí. Rárá o, la ta'ata li makhluqi fi ma'siyatil khaliq, a kì í tẹ̀lé ẹ̀dá ká fi ṣe Ọlọ́run. A sọ pé nítorí, kò nítorí ọ̀rọ̀ Ọlọ́run ò nítorí, kò sẹ́nitọ̀. Arákùnrin yìí sọ bẹ́ẹ̀ fánàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá sọ fún wípé wa inni la akuna fil bayti fa azkuruka fama asbir. Ó ní mo bá wà nílé, mo máa ń rántí ẹ, òjíṣẹ́ ńlá Muhammad. Mo bá rántí ẹ pé mi rí ẹ báyìí, ọkàn mi gbé mọ́, mi ní sùúrù rẹ̀ mọ́. Hatta àtìkà, títí fi wá bá ọ náà, mo fi wá bá ẹ ní sí, ọkàn mi ò gbé, mo fi sáré wá bá ọ. Fanzuru ilayka, kí n kàn jókòó. Ẹ bá yọ ọgbọ́n ẹ bí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní nǹkan tí mo ń wù mí, àti kàwá anzuru ilayka, kí n kàn wá, kí n jókòó síwájú ẹ, kí n máa wò ẹ, kí n máa wò ẹ, ó pẹ́ fún mi ju gbogbo nǹkan lọ. Bí ìbá tẹ̀ jẹun, ebi ipá mi. Arákùnrin sọ bẹ́ẹ̀, wa iza zakartu mauti wa mautaka araftu annaka iza dakhalta aljannata rufita ma'a an-nabiyyin. Tí mo bá wá rántí ikú mi àti ikú rẹ pé ìwọ náà ó kú njọ́ kan, mo máa ń mọ̀ wípé ipò àwọn ànábì Ọlọ́run ni wọ́n gbé ẹ sí. Wa inni idha dakhaltu aljannata hashitu alla araka. Tí mo bá wá wọ àlìjánà, ẹ̀rù ń bà mí pé kí n má rí ẹ. Falam yarudda alayhi nabiyyu sallallahu alayhi wa sallam. Nígbà tí arákùnrin sọ bẹ́ẹ̀, ànábì ò fún lésì, ànábì ò fún lésì hatta nazala Jibril, títí màlẹ́kà Jibril ó sọ̀kalẹ̀ wá lórí àyà yìí kan náà. Àwọn sábàbù nùzúlù àkọ́kọ́ nìyẹn. Sábàbù nùzúlù èkejì ní tọ́lọ́hún wa ń sọ fún màlẹ́kà Jibril wa ń sọ fún ànábì wa Muhammad wípé arákùnrin tó wá bá ọ tí ń jẹ̀rán rẹ, tí ń sọ wípé kò wù òun kó o má rí ẹ, òun máa ń ṣètòrí ẹ kó lè kóun kàn jókòó kóun máa wò ẹ, ó dùn mọ́ òun. Bóun bá wá kú ń kọ́ sọ fún un pé wá máa yóò tẹ́ ńlá. Àwa rasula faulaika ma'a alladhina an'ama Allahu alayhim faulaika ma'a alladhina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqina wash-shuhada'i was-salihin wa hasuna ulaika
rafiqa.
Màláíkà Jibril sọ bẹ́ẹ̀ fánàbí wa Muhammad pé gbogbo ẹni tó bá ti ṣe tọ́lọ́hùn, ìró dùnú lè yí o. Táyà ẹnìkan bá ń já, wọ́n sá mọ̀ pé tóun fẹ́ ṣe Tó ń fi gbogbo ara àbá ànábì wọlé ọ̀la. Bẹ́ẹ̀ kọ́ o, kó tó bá ànábì wọlé ọ̀la, nǹkan kan lè máa ń ṣe kó tó bá ànábì wọlé ọ̀la o. Kì í ṣe wọn bá gbé gbọ̀ngàn lọ sálẹ̀ àlá Muhammad aláti sọ èyí nìkan kọ́ o. Ntẹ̀yẹ̀ máa ń ṣe tí fi máa ń bá ànábì wọlé ọ̀la, òun ni man yuti Allah wa rasula, gbọ́rọ̀ fọlọ́hun, ṣe tọlọ́hun, tẹ̀lé òfin tọlọ́hun, má kọ̀yìn sófin Ọlọ́hun, wa rasula, má kọ̀yìn sófin Ànábì wa Muhammad. Gbogbo ẹni tó bá ti ṣe méjèèjì, fáwọlá.
أولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين
وحسن
أولئك رفيقا.
Èyí tó níṣẹ́ fún èèyàn wípé tí mo fẹ́ ṣe láyé mi, òun ni pé kì í ṣàṣe tọ́lọ́hun. Irun bí ó wò tó gbà lọ́wọ́ mi, mo fẹ́ ṣe tọ́lọ́hun, mo fẹ́ ṣe tànàbí wa Muhammad, nítorí kó lè lọ bá àwọn táwọn wí, kó lè lọ bá wọn ṣọ̀rẹ́ ní ọjọ́ ọ̀gbẹ́dẹ àlìkìyàmà. Abẹ́rẹ́ pẹ̀lú ìfẹ́ òdodo yìí, pẹ̀lú ìsopọ̀ mọ́ Ọlọ́run, ìsopọ̀ mọ́ Ànábì wa Muhammad yìí,
Sallallahu alayhi wa sallam.
òun ni àwọn èèyàn ó fi lẹ́tọ̀ọ́, wọ́n fi láǹfààní àti lè bá àwọn ànábì Ọlọ́run gbáyé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run ni o máa lọ́lọ́run sọ o. In tó sì ṣẹlẹ̀ ní tí àwọn àyà méjèèjì ṣe tó fi sọ̀kalẹ̀ yẹn ni pé tó bá ṣiṣẹ́ gidi, tó sin lọ́hùn gidi lódodo, tó ṣe mùnáfìkí, tó ṣe jàǹbá, tó dá lórúkọ mọ́ṣáká, tó sin Ọlọ́run tààrà, tó sì tẹ̀lé òfin ànábì wa Muhammad tààrà, Ẹ̀rí ìwọ náà ó máa bẹ nípò yẹn.
Sallallahu alayhi wa sallam.
Àfáàmọ́ ní látàkùn kọ́dí sábà tí àrẹ bá bò ó. Kullu man sara ala darbi wasal, kullu man sara ala darbi wasal. Ẹlòmíì bó bá sọ fún yóò ní hàn àwọn sàábà ni wọ́n lè ṣiṣẹ́ yẹn, àwa ò lè ṣe ní bí ìwọ náà bá ṣe, ìwọ náà ò dépò yẹn. Ọlọ́run kò fẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe.
Àmín.
Níta wá ṣe láyé nìyẹn o. Ẹni tí ò bá fàyè tiẹ̀ ṣe yẹn, ó pàdánù o. Ọlọ́run má jẹ́ àpàdánù.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí ni abala kejì nínú ìtumọ̀ hadisi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Almaru ma'a man ahabba. Ẹni tí o bá ń fẹ́ràn, ìwọ pẹ̀lú ẹ̀ náà lẹ́jọ́ máa bẹ̀. Wọ́n bá jẹ́ pé àwọn ọmọ yahoo ni wọ́n bá ń bá rìn, wọ́n wàá kó ẹ ní síbẹ̀, wọ́n wàá kó ẹ ní síbẹ̀, tó o sì bá wọn ṣe yahoo, ó sì bá wọn mú yahoo. Ọmọ rẹ bá ń jáde, máa wo ọ̀rẹ́ tí bá ń ṣe. Bọ́mọ rẹ bá ń lọ, tí bá ń sọ fún ẹ pé àìmí ṣe mọ́kàn máa ń jókòó síbẹ̀ ni, ń jókòó wọn yóò kó òun náà. Tí ìyọ́nú Ọlọ́run bá ń sọ̀kalẹ̀ síbẹ̀, yóò sọ̀kalẹ̀ sí lórí. Tí ìbínú Ọlọ́run bá sì ń sọ̀kalẹ̀, yóò sọ̀kalẹ̀ sọmọ rẹ lórí. Náà àwọn ọ̀mùtí mo máa ń bá wọn rìn, èmi ò bá wọn, èmi ò mutí. Tó bá ti ń jókòó níbi tí wọ́n ti ń jókòó, ìwọ náà ó máa pín, ìwọ náà ó máa gba tiẹ̀ náà. Al-mar'u ma'a man ahabba. Ìmáàmù Tabarani n tó sọ fún wa nìyẹn nínú hadisi ìyá wa Aisha.
Ẹ̀rí Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, Ọlọ́run kó bá wa yọ́nú sí. Ó ní kunna ma'a nabiyyi sallallahu alayhi wa sallam fi ba'di asfarihi. Ó ní ìjọ kan ànábùwà Muhammad
sallallahu alayhi wa sallam
ń rìnrìn àjò, àwọn pẹ̀lú ẹ̀ làwọn jọ ń rìnrìn àjò pẹ̀lú ànábì. Izhatafa bina a'rabiyyun bisawtin. Ohun lárúbáwá kan hatafa bina ló kígbe, lárúbáwá yìí kígbe, faqala ya Muhammad. Lárúbáwá yìí wá sọ pé ìwọ Muhammad, igbe ńlá lókè o, ìwọ Muhammad. Faqala lahu nabi sallallahu alayhi wa alihi ma tasha. Ó kígbe, igbe náà lágbára. Ànábì àbí pé ma tasha, kí ló ń fẹ́, kí ni ń bú ẹ́? Nítorí igbe náà ti lágbára jù. Faqala, ó wá sọ báyìí fún Ànábì wa Muhammad. Ó ní Almaru yuhibbul qawm yuhibbul qawma wala ya'malu bi a'malihim.
Sallallahu alayhi wa sallam.
Ó ní sọ fún mi, èèyàn ń fẹ́ràn àwọn ẹnìkan, ń fẹ́ràn àwọn kan, ń sì ń gbé pẹ̀lú wọn. Ìwà tí wọ́n hù kò sì hù pẹ̀lú wọn, ṣùgbọ́n ó fẹ́ràn wọn, ń sì bá wọn gbé. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad wa sọ fún Ó sá fẹ́ràn wọn, ń sì ń jókòó pẹ̀lú wọn, wọ́n jọ ń ṣàròyé, wọ́n jọ ń ṣe àṣe àbí bá ní wọ́n ń pè kíje àkàn ṣé kíje lẹ máa ń pè ń ṣe kíje pẹ̀lú wọn.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bẹ́ẹ̀ ni. Ànábì wa ní alimaru máa má dà àbá ẹ bá díjà gbèdé àlùkìyàmà, wọ́n ṣe kíje lọ́wọ́ pẹ̀lú wọn, jọ ṣe kíje. Ibi tọ́lọ́ bá kó wọn sí, yóò kó wọn náà síbẹ̀, ẹ jọ ṣe kíje. Alimaru máa má dà àbá. Inú riwaya Imam Bukhari radiyallahu anhu, riwaya yìí ń sọ fún wa wípé kayfa taqulu, òun ní arákùnrin náà sọ fún Ànábì wípé kayfa taqulu fi rajulin ahabba qawman walam yalhaq bihim. Ọ̀dà kí ni nítorí sí ẹnìkan, arákùnrin kan ó fẹ́ràn àwọn ẹnìkan, ó kàn fẹ́ràn wọn àmọ́ kì í dọ́dọ̀ wọn, ó sì fẹ́ràn wọn. Faqala, Ànábì tó fún òun náà lé sí wípé alimari máa mọ́ ní àhábà ṣé wọ́n ti fẹ́ràn wọn? Wọ́n dá pé ó ti fẹ́ràn wọn, òun náà máa bẹ pẹ̀lú wọn níjọ́ gbèdé àlùkìyà. Ẹ̀rí Ànábì wa Muhammad alhaqahu nabiyyi sallallahu alayhi wa sallam bi husni niyya min ghairi ziyadati amali bi ashabil a'mali salihah. Àdáàpọ̀ ti fẹ́ràn wọn ni, òun náà ti di ara wọn, òun náà ti di ẹni ọwọ́ wọn. Buhari, Imam Bukhari nù hadisi Anas bin Malik radiyallahu ta'ala anhu, anna rajulan ata nabiyya sallallahu alayhi wa sallam. Ó ní arákùnrin kan, Anas ọmọ Malik, ó ní ìjọ́ kan ní arákùnrin kan ó wá bá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Táwọn sì wà bẹ́ẹ̀. Faqala lahu, ó wá béèrè lọ́nà ànábì pé mata sáà, olójíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ mo fẹ́ wá béèrè. Ànábì ní béèrè tó fẹ́ béèrè. Ó ní gbàtàrí gbà ó làlìkìyàmọ̀ náà fẹ́ dé gan, gbà ó làlìkìyàmọ̀ fẹ́ dé. Qala, ànábì wa sọ fún wípé má a'dadta laha, àlìkìyàmọ̀ àjọ tó fẹ́ dé ló fẹ́ béèrè, kí ni wọ́n ti palẹ̀ mọ́ fún àlìkìyàmọ̀ tó bá dé lónìí nǹkan? Ṣé mo mọ̀ pé kò lọ́jọ́ tó bá dé bẹ́ẹ̀ ní dúró bí kí ló ti palẹ́sẹ̀ kalẹ̀, kí ni ara tó ti mú? Qala ma a'dadtu laha min kathiri salati wala siyam wala sadaqa. Ó ní mi pèsè kankanlẹ̀ o, irun mi kò pọ̀, àwẹ̀ mi kò pọ̀ tó bẹ́ẹ̀ tí fi sọ wípé mo gbọ́kànlé irun mi ó gbà mí là, àbáwẹ̀ mi ó gbà mí là, àbí sàrà tí mo ṣe náà ó tó bẹ́ẹ̀ gẹ́ tó lè gbà mí là níbi ìyà Ọlọ́run tálíkìyàmà bá dé. Walakinni, ṣùgbọ́n mo ní kinní kan. Ànábì ní kí ló ní? Ó ní uhibbullaha wa rasulahu. Ó ní mo fẹ́ràn Ọlọ́run, mo sì fẹ́ràn òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ràn ní Muhammad
sallallahu alayhi wa sallam.
Faqala, Ànábì wa sọ fún pé anta ma'a man ahbabta. Ó ní ẹni tó fẹ́ràn yẹn, Ìwọ pẹ̀lú ẹ̀lẹ́jọ gbé lálìkìyàmọ̀ tó bá dé, ìwọ pẹ̀lú ẹ̀lẹ́jọ gbé. Ọlá kò ti fẹ́ràn ẹ̀yìn, ìwọ pẹ̀lú ẹ̀lẹ́jọ wa. Rawahu Bukhari, Imam Bukhari ló gba hadith yìí wá. Anas bin Malik ó ń sọ fún wa wípé ṣe mọ̀ pé ọmọ ọ̀dọ̀ ni Anas ṣe fún Ànábì fún ọdún 10 gbáko. Ó ní fama farihna ba'da al-islam farahan ashadda min qawli nabiyyi sallallahu alayhi wa sallam fa innaka ma'a man ahbabta. Ó ní ayọ̀ ìdùnnú kò bá àwọn nùgbésí ayé tàwọn rí látìgbà tí Ìsìláàmù ti wá bíi tíjọ́ tànàbì pé gbólóhùn wípé fa innaka ma'a man ahbabta, ẹni tó fẹ́ràn ọ máa bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run fìfẹ́ rẹ̀ sí wa lọ́kàn, kó fìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó fi sí wa lọ́kàn. Fa innaka ma'a man ahbabta fa ana uhibbu Allah wa rasulahu wa Aba Bakr wa Umar wa Usman. Èmi fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ràn Ànábì, mo fẹ́ràn Abubakar, mo fẹ́ràn Umar, mo fẹ́ràn Usman, mo fẹ́ràn Aliyu, gbogbo àwọn sàhábà Ànábì Muhammad. Wa arju an akuna ma'ahum wa in lam a'mal bi a'malihim. Ó ní mò ń fẹ́ pé kí mi máa bẹ pẹ̀lú irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, kódà bí iṣẹ́ mi ò bá tẹ̀ tó iṣẹ́ wọn. Ẹ wo ọ̀rọ̀ yìí o, a lè ṣiṣẹ́ àwọn sàhábà Ànábì. Ànábì ti sọ fún wa pé ẹ lè ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá ná bí ó ní láwọn anfakọ àdúkùn mísìlá okùdí záàbà má balaga miqdarihim aw kama qala rasul má balaga nasifahu. Ó ní báyìí ọ̀kan nú yín, ọ̀kọ̀ọ̀kan nú yín bá ná òkè Úhúdì bó ṣe tó yẹ kó jẹ́ záàbà, kẹ wá ná kẹ fi ṣe sàárà, ẹ tí ì dé nísìfù dárájà àwọn sàhábà Ànábì. Òkè Úhúdì ká dé òkè Dàsà bó ṣe wà yẹn ló jẹ́ góòlù, ló wá ná ló fi ṣe tọlọ́hun. Bí wọ́n bá pín ipò àwọn sàhábà sí méjì, ó tí ẹ tí ì dé dajì ẹ̀. Èyí ni pé ẹlòmíì ò tí ì ná, kò tí ì ná, kò tí ì ná ẹ ẹ ẹ báwo la ti ń pè kìló kan góòlù o, kò tí ì náwó tó bẹ́ẹ̀. Ó ti rí rẹ̀ pé àwọn ṣiṣẹ́ Ọlọ́run, àwọn náwó Ọlọ́run. A ní òkè Dàsà bó ṣe tó yẹ góòlù ni ló wá gbé e lọ náà ló fi ṣe tọlọ́run tàná Muhammad. Ó tí ì dé dajì nínú ipò àwọn sàhábà Ànábì. Àlìjánà kan náà la sì fẹ́ wọ̀. Báwo la ṣe dépò wọn? Ìró dùnú ni wípé iṣẹ́ tá a lè ṣe fi kún èyí tá a ti ń ṣe, má fi tọ̀hún lẹ̀ o. Wọ́n sọ pé ó fi tọ̀hún lẹ̀, méjèèjì nítorí àwọn sàhábà Ànábì wọ́n náwó, àwọn náwó, wọ́n náwó, wọ́n náwó, wọ́n gba ìró dùnú kí wọ́n tó kú. Ẹ̀rí ẹ̀yẹ kọ́ ni mọ̀ọ́dún wà lónìí. Náwó kó sì wá fẹ́ràn Ànábì, kó fẹ́ràn Ọlọ́run, kó fẹ́ràn àwọn sàhábà Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ọlá tí ń bẹ fún ká fẹ́ràn Ọlọ́run, ká fẹ́ràn Ànábì wa Muhammad àtàwọn ẹni rere. Èèyàn máa ń fẹ́ràn àwọn èèyàn rere, èèyàn máa ń fẹ́ràn èèyàn rere. Ìmámù máa ń fẹ́ràn ìmámù ní àfáà máa ń fẹ́ràn àfáà. Ìwọ tó ní nǹkan kan tó fa nǹkan kan, fẹ́ràn àwọn àfáà, àwọn àfáà náà. Ẹnu ẹ ò gbà, wàláyé ẹnu ẹ ò gbà. Kí ló ní? Kí ló gbé jẹ? Wọn ní àwọn àfáà. Ó mọ àwọn ẹni tí ń jẹ́ àwọn àfáà ni, àwọn ẹni tí wọ́n gbé àlùkùránì dání, tí wọ́n gbé súnà náà Muhammad dání, wọ́n ní àwọn àfáà náà. Ẹnu ẹnìkan ò gbà. Bó o bá ń fẹ́ kó o wọ àlìjánnà, kó o wà pẹ̀lú àwọn ẹni rere, dandan ni kó o fẹ́ràn àwọn. Ẹnu rẹ ò gbà. Bí bẹ́rẹ̀ ẹ̀sìn bá ń pàkúta, wọ́n lẹ́nu kìnnì kan kọ́ láti gbọ́. Ànábì ní Ọlọ́run ní àwọn ẹbí láyé, Ọlọ́run ní ẹbí láyé. Àwọn ẹbí Ọlọ́run ní ahlul Qur'an, ahlullahi wa hasatu. Àwọn ní Qur'an, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹbí Ọlọ́run ni, àwọn ẹni ẹ̀ṣà Ọlọ́run ni.
Èèyàn bá ń fẹ́ pé kóun ṣoríire, àfi kó fẹ́ràn wọn. Kódà ẹni Ọlọ́run gbọ́dọ̀ fẹ́ràn ẹni. Bẹ́ẹ̀yàn bá jẹ́ ẹni Ọlọ́run, ó di dandan kó fẹ́ràn ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run tó ń pèrè ẹ̀ lẹ́ni Ọlọ́run tí ò fẹ́ràn ẹni Ọlọ́run, kì í ṣe ẹni Ọlọ́run. Wàláì, kì í ṣe ẹni Ọlọ́run. Wa ahlul khairil ahya wal amwat. Àwọn ẹni ire tí wọ́n wà lóòyẹ̀ àti tó ti kú nù wọn, ó gbọ́dọ̀ fẹ́ràn wọn. Èèyàn ò gbọ́dọ̀ fẹ́ wá sọ̀rọ̀ kó máa wá sọ tí ò dáa sára àwọn ẹni Ọlọ́run tó ti kú àbẹ́ni Ọlọ́run tó wà láyé. Èèwọ̀ ni èyí ń sọ. Ó jẹ́ èèwọ̀ tó bá ń sọ. Èèyàn kì í sọ. Kì í ṣe wípé la yushtaratu fil intifa'i bi mahabbati salihin an ya'mala amalahum. Kì í ṣe wípé iṣẹ́ tí wọ́n ṣe ló wà gbé ló mọ̀ ṣe ló wà sọ pé òfin fẹ́ràn àwọn rárá o. Èyàn kọ́, èyàn ò sínú májẹ̀mú, kò sínú ṣáàtù wípé iṣẹ́ tí wọ́n ṣe nìwọ náà gbọ́dọ̀ gbé ló máa ṣe. Àzíkìrí tí wọ́n ti ṣe, àzíkìrí tí wọ́n ṣe, ní àfáà báyìí ni wọ́n ń ṣàzíkìrí báyìí, nítorí ẹ̀lẹ́mí náà ń ṣàzíkìrí. Àzíkìrí náà kọ́ ni ìfẹ́ ẹ̀ o, rárá o, èyàn ò sínú májẹ̀mú. Ẹ̀rí Ibn Hajari, kọ́lọ́hún kó bá wa kẹ́ ẹ, ó sọ nú ọ̀rọ̀ rẹ̀ pé wà kọ́ ìlú hal kana amalun salihun àdàdé tó yàdẹ̀fà wọn kalẹ̀ karabi. Ẹni tí yóò sọ wípé iṣẹ́ táwọn ẹni rẹ̀ ṣe, àsíkìrí tí wọ́n ṣe, òun lèmi náà fẹ́ máa ṣe, nítorí bó bá ń ṣe òun ní ó lé aburú jìnnà sí ẹ, òun kọ́ ló fi ń fẹ́ràn àwọn. Mo fẹ́ràn chéwù báyìí, mo fẹ́ràn chéwù báyìí, máa ń ṣe àwọn àsíkìrí báyìí, èyí kọ́ ló fi ń fẹ́ràn wọn. Fakultu hasibi khidmatal Mustafa wa hubbihi falmari'u ma man ahabba. Mo wá sọ fún ọ wípé hasibi, ó tó mi, èyí ti tó mi, hidimatul Mustafa, kí n máa ṣe bọ̀ yìí sì fún Ànábì wa Muhammad, kó jẹ́ wípé ìtànẹ́bì ṣe ni mò ń ṣe, èyí tọ́lọ́hún sọ ni mò ń sọ, kí n ṣe ìdímọ̀ ṣe bọ̀ yìí sì fún wàhùbí, kí n fẹ́ràn Ànábì wa Muhammad. Falimaru ma man ahabba, nítorí bó bá fẹ́ràn ẹnìkan, ọmọ abẹ pẹ̀lú ẹni tọ̀hún níjọ́ péde àlùkìyàmà. Ìmáàmù Ṣáfì, Ọlọ́run kó bá wa kẹ́.
Àmín.
Ẹ máa ń sọ nú ọ̀rọ̀ rẹ̀ wípé uhibbu salihina walastu
minhum.
Uhibbu salihina walastu minhum wa arju an anala bi shafa'a wa akrahu man tijaratuhu al-ma'asi wa in kunna sawa'an fil bida'a wa in kunna sawa'an fil bida'a. Uhibbu salihina. Ìmáàmù Ṣáfì, ìmáàmù àgbà, ìmáàmù àwọn ìmáàmù, ó ní mo fẹ́ràn àwọn ẹni rere. Kí àwọn tá a rẹ ẹni rere yàtọ̀ sáwọn, òun tún fẹ́ràn ẹni rere. Kí ni káwọn wá sọ? Ṣé kò yẹ káwọn fẹ́ràn àwọn ẹni rere?
أحب الصالحين ولست منهم.
Ó ní mo fẹ́ràn àwọn ẹni rere, walastu minhum, èmi iṣẹ́ yọ̀ dáadáa, la ilaha illallah. Ẹlòmíì agbádá ẹ̀ wọ́n ń bá a kó lẹ́yìn ni.
وأرجو
Tó bá dé báyìí, gbogbo yín gbọ́dọ̀ dìde.
بهم شفاعة.
Ó bá dé, àtó ò bá dìde, ìwọ lọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti rí rẹ̀ débẹ̀. Fẹ́lágbájá ò fẹ́ràn mi, nígbà tí mo dé gbogbo èèyàn ló dìde, òun ò dìde. Kí ni wọ́n jẹ́? Ìmáàmù Ṣáfì òun ní sọ yìí o. Ó ní uhibbu salihina walastu minhum. Mo fẹ́ràn àwọn ẹni re, ìfẹ́ wọn ni mo fi ń jẹ́ èèyàn. Lastu minhum, èmi ń sínú àwọn ẹni re. Ó ní ipò mi ò tí ì débi àwọn ẹni Ọlọ́run, wọ́n máa ń yẹpẹrẹ ara wọn ni. Ẹni tó bá jẹ́ ẹni Ọlọ́run lóòótọ́, tẹ́ fi mọ̀ pé ẹni Ọlọ́run ni, ẹ rí i pé kò ní péré ẹ̀ ní nǹkan. Amẹ́ni tí bá ń gbé rẹ̀, ẹ mọ̀ pé eléyìí iṣẹ́ ni Ọlọ́run. Wà á ju àná lábì ṣàfà. Àwọn ẹni Ọlọ́run, ìfẹ́ tí mo ní sí wọn, mo fi ń fẹ́ pé kó dẹ̀ ṣìpẹ̀ níwájú Ọlọ́run ní la ilaha illallah.
Ìmáàmù Ṣáfì nínú àwọn àyímá àgbà tàǹtọ̀ ojú ọ̀nà wọn, ó ní wà á kọ́ra wò máa ń tìjà rádò lè máa sí. Ẹni tó ṣe wípé ẹ̀ṣẹ̀ ní fi ń ṣòwò, ìwà ẹ̀ṣẹ̀ ní hù, ìdí ẹ̀ṣẹ̀ ló wà, tí ń ṣe ẹ̀ṣẹ̀ ní. Èmi máa ń kórìíra rẹ̀ ni. Ẹni tí ò ṣe tọlọ́hun, bó ṣe lè wù kẹ́ ẹ máa pè é pé ó nípò tó, tí ò ṣe tọlọ́hun, èmi ń kórìíra rẹ̀, èmi ò ní bá a ṣe. Wàyí kò ná sáwà fìlìbìdá, wàyí kò ná sáwà fìlìbìdá. Kódà bá tẹ̀ jẹ́ wípé ẹrù kan náà lájọ dì, òkété ẹrù kan, ìdí ẹ̀ṣẹ̀ kan náà lájọ wà, àjọ ń gbẹ̀ṣẹ̀ kan náà, ìkórìíra rẹ̀. N tí ń ṣe lèmi náà ń ṣe, ìnífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo bí ìmáàmù àgbà bó ṣe yẹpẹrẹ ara rẹ̀. Ìmáàmù Ahmed ó wá fún un lésì. Ìmáàmù Ahmed wá fún un lésì nítorí ẹni iyì ní màmá ẹni iyì. Ìmáàmù Ahmed ní tuhibbu sọ lè náwà tàmí ní ọ̀hún. Wàmí kò sọ fàyà kọ́ náà ṣàfà. Tuhibbu salihina, Ìmáàmù Ṣáfi'í ó fẹ́ràn àwọn ẹni rere lóòótọ́, wà á ń tàbí ẹni rere nìwọ náà, èèyàn pàtàkì ní ẹ́, èèyàn ńlá ní ẹ́. Wàmí kún sáfà yalqawna ṣàfà. Wàmí kún sáfà yalqawna ṣàfà. Ẹ̀yin lẹ fẹ́ ṣìpẹ̀ wa, ẹ̀yin ló gbé fọ́ wá wájú Ọlọ́run pẹ̀lú Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Wàtákàrà o máa bí dáadé máa sí hamakallahu min tilkal bidá hamakallahu min tilkal bidá. Tákàrà o máa bí dáadé máa sí, ó ń kórìíra àwọn ẹlẹ́ṣẹ̀, ó fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀. Hamakallahu, ọba mi Allah kó bá mi dáàbò bò ẹ́, Ìmáàmù Ṣáfi'í, mi ń tẹ̀lé kàbí dán. Ó ní báwọn di irúfẹ́ ẹrù bẹ́ẹ̀, ó iṣẹ́ lẹ́rù bẹ́ẹ̀, ó iṣẹ́ oníwà bẹ́ẹ̀, ó ní ṣe ní ṣe bẹ́ẹ̀. Àṣà àwọn ẹni Ọlọ́run, èèyàn máa ń fẹ́ràn wọn. Èèyàn á fẹ́ràn Ọlọ́run, èèyàn á fẹ́ràn Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Inú Alukurani, Ọlọ́run pé àyà kan fún wa, àyà kan, Ọlọ́run ní al-akhillau yawma izin ba'duhum li ba'din. Al-akhillau yawma izin ba'duhum li ba'din illa al-muttaqina. Àwọn ọ̀rẹ́ ayò, àwọn tí wọ́n fẹ́ràn ara wọn, ọkọ pẹ̀lú ìyàwó tí wọ́n fẹ́ràn ara wọn, ọmọ ìyá kan náà tí wọ́n fẹ́ràn ara wọn, yawma izin, tó bá dijọ́ ògbéde àlìkìyàmà, ba'duhum li ba'din aduwwu, wọ́n dọ̀tá ara wọn, wọ́n dọ̀tá ara wọn, illal muttaqin, àyàfi àwọn ẹni tó ṣe wípé lórí ìfẹ́ wọn, eré ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n gbé, ìbẹ̀rù Ọlọ́run ló pa wọ́n pọ̀, ẹ̀sìn ló pa wọ́n pọ̀, àwọn nìkan ni wọ́n bára wọn gbé. Àmọ́ tí kì bá ṣẹ̀sìn ló pa yín pọ̀, ó jẹ́ ọ̀rọ̀ òṣèlú ló pa yín pọ̀, ọ̀rọ̀ kìnnì kan, ọ̀rọ̀ òwò kan ló pa yín pọ̀, ẹ dọ̀tá ara yín jọ gbé de àlìkìyàmà. Gbogbo ọmọ bá ní ṣọ̀rẹ́, à ń bá ní gbé. Haris ọgbà wa láti ọ̀dọ̀ Ali ibn Abi Talib, kọ́lọ́n kó bá wa yọ́nú sí.
Àmín.
Ó ní gbólóhùn yìí tó wà, Ànábì wa Muhammad sọ fún wa Ànábì ní halilani mu'minani, àwọn ọ̀rẹ́ méjì kan ń bẹ, wọ́n wà tí wọ́n jẹ́ tó jẹ́ wípé mu'minani, olùgbàgbọ́ òdodo ni wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Sọ fóbìnrin mi pé fẹ́ mùsùlùmí, ó ní rárá o, jọ̀hání lòún fẹ́ fẹ́, ìyá rẹ̀ gan ni ó mọ̀ tì í, òyìnbó ni kò fẹ́ o. La ilaha illallah. Nítorí kó lè ríwèé gbà yóò wá lọ fẹ́ kèfèrí, torí kó lè ríwèé gbèlú, ìwé ìgbélú tí ó lò fọdún mélòó tí ó fi lọ jẹ́ pé Ọlọ́run, yóò wá gbé pẹ̀lú kèfèrí. Òun là ń sọ yìí o, ẹ wá lọ fẹ́ràn irúfẹ́ wọ́n pẹ̀lú ẹlẹ́jọ̀ wọná. Halilani mu'minani, Àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jólùgbàgbọ́ òdodo, tí wọ́n bára wọn gbé lórí ìmánì, ìgbàgbọ́ òdodo. Wa khalilani kafirani. Àtàwọn ọ̀rẹ́ méjì, àwọn méjèèjì kèfèrí làwọn méjèèjì, ìgbépọ̀ kèfèrí ni wọ́n jọ gbé, wọn ò gbé pọ̀ lórí ẹ̀sìn. Ẹni tó fẹ́ ṣẹ̀sìn kó ṣẹ̀sìn, ẹni tí ò bá fẹ́ ṣẹ̀sìn kó lọ ṣẹ̀sìn tiẹ̀. Fàtúfìyà ahadul mu'minaini. Nígbà tó dijọ́ kan, ọ̀kan nú àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jẹ́ mùmìnì, ọ̀kan nú wọn wá kú, ó jáde láyé. Wàbúṣírà bìlìjánà, àwọn mọ̀lẹ́kà wá pàdé ẹ̀, wọ́n ní, àlìjánà nílé ẹ̀, ó ti dé, káàbọ̀, àlìjánà nílé ẹ̀. Fàzákàrà haliluhu, nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún ó rántí ọ̀rẹ́ pé yé, ọ̀rẹ́ mi wà láyé, òun ni wọ́n ní mi wọ àlìjánà yìí. Faqala, ó wá sọ báyìí pé Allahumma, Ọlọ́run, inna fulanan halili, lágbájá báyìí ọ̀rẹ́ mi ni, ayò mi ni, kana ya'muruni bi ta'atika, tábàjọ wà pọ̀, tágbó òun bá lù, ọyá ká lọ kírun, ẹ jẹ́ ká lọ ṣe iṣẹ́ dáadáa báyìí, ká lọ ṣiṣẹ́ ẹ̀sìn. Ní tí máa ń sọ fún mi nìyẹn, wa ta'atu rasulika, ní máa ní kí n tẹ̀lé ojú ọ̀nà òjíṣẹ́ rẹ̀ Muhammad. Wa ya'muruni bil khayri wa yanhani 'anil sharr, máa ń pa mí láṣẹ kí n ṣe dáadáa, ní máa ń kọ aburú fún mi. Wa yunabbi'uni anni mulakika, máa ń sọ fún mi pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọjọ́ kan á lọ pàdé Ọlọ́run, á lọ á kú ọjọ́ kan wà lọ pàdé Ọlọ́run, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Allahumma, Ọlọ́run, ní tí mò ń tọrọ lọ́dọ̀ ẹ̀ nísìnyí, àwọn màláíkà ni wọ́n fún mi ní ròdùnú yìí o. Fala tudilluhu ba'di, má jẹ́ kó sọnù lẹ́yìn mi o. Bá a ṣe gbérí ojú ọ̀nà dáadáa náà, Ọlọ́run jẹ́ kó gbérí ojú ọ̀nà dáadáa náà lẹ́yìn mi o. Hatta turiyahu misla ma araitani, títí tí mo fojú gan ní ìbáyìí nísìnyí, kóun náà wá fojú gan ní irúfẹ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ rẹ tó kú. Òun ni ó máa fi irúfẹ́ àdúrà bẹ́ẹ̀ ránṣẹ́ sí ẹ tẹ́ ẹ bá lora yín lórí ẹ̀sìn. Tó bá fẹ́ yàwó kan lórí tẹ́jọ ṣe ẹ̀sìn pẹ̀lú ẹ̀. Àwọn èyí tó la fẹ́ lórí kèfèrí, ìwọ gbọ́ tiẹ̀ náà ni. Wàtúrúdì ánìwò ká má rọ̀dí ìta ni. Ọlọ́run yọ́nú sí mi, wọ́n wá yọ́nú sí mi bó ṣe yọ́nú sóun náà, jẹ́ kóun náà bá ìyọ́nú rẹ̀ pàdé. Fáyọkọ́ lùláwò, àwọn mọ̀lẹ́kà ọmọ wa sọ fún un pé izhab, máa lọ arákùnrin, falaw ta'lam ma lahu indi. Ọlọ́run máa sọ fún pé tó bá mọ tí mo palẹ́sẹ̀ kalẹ̀ fọ́ọ̀rẹ́ ẹ̀ tó wà láyé ni, ladahikta kasiran, ó rẹ́rìn pípọ̀, nú ẹ̀ ó dùn pípọ̀, wa bakaita qalilan, ẹkún tó ń sun yìí ò ní sunkún torí ọ̀rẹ́ ẹ̀. Qala summa yamutu al-akhar fayajtami'u arwahuhuma. Nígbà tí mùmíní èkejì bá wá kú, ẹ̀mí àwọn méjèèjì ó wá pàdé, wọ́n jọ wá ríra wọn. Fayuqal liyusni ahadukuma ala sahibihi, wọ́n mọ̀ wá yinra wọn, talẹ̀ tó dájú, ìwọ ló dájú mí lọ, ìwọ ló dájú mí lọ, ẹni tó wọ́n mọ̀ ní ìwọ ló dájú mí lọ, ẹni tó wọ́n mọ̀ ní ara o, ìwọ ló dájú mí lọ. Fayaqulu kullu wahidin minhuma li sahibihi ni'mal akh wa ni'ma sahib wa ni'mal halil. Ọ̀rẹ́ dáadáa ni ẹ, ọ̀rẹ́ dáadáa ni ẹ, ọ̀rẹ́ dáadáa ni ẹ. Wọ́n mọ̀ yinra wọn. Ẹ wá rí àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jẹ́ kèfèrí, ọ̀kan nínú wọn kú, àbùsíra bin nari, nígbà tó lọ pàdé Ọlọ́run, ọ̀nà tó fẹ́ gbà iná ló lọ o.
Zakara Khalilu.
Zakara Halilu, òun náà wà rántí ọ̀rẹ́ ẹ̀ tó wà láyé tí ò tí kú. Fayakul, yóò wá sọ pé Allahumma, Ọlọ́run o, inna halili fulanan, ha, Ọlọ́run, ọ̀rẹ́ mi lágbájá, kánà ya'muruni bí màá sí àtìkà, òun ní mọ́ ní kí n ṣe ẹ́, òun ní mọ́ ní kí n má gbọ́ràn fún ọ, àsìkò náà ti lọ. Wọ́n ya'muruni bí ṣáfì, ní mọ́ pa mí láṣẹ pé kí n máa ṣe aburú, àjọ máa ń lọ jáde lọ buhati ni, òun ní mọ́ gbé mi jáde, àjọ máa ń mutí ni, ọ̀rẹ́ mi, àjọ máa ń mutí ni. Ẹ mọ̀ sọ pé kí ni Ọlọ́run bá bàbá ti kú, kò tún sí nǹkan kan mọ́, ayé là á jẹ ṣe ká tó ṣọ̀run. Ẹ̀rí Allahumma, Ọlọ́run o, fala tó di ní tí mo bá pàdé ń bí nísìnyí, ó gbọ́dọ̀ fọ̀nà mọ́ o, kò gbọ́dọ̀ mọ̀nà o. Eré àánú tó fi mí síta jọ gbé láyé títí mo fi wá kú, mo fi wá ń gán ní nǹkan báyìí nísìn, eré ẹ̀ ní kó gbé o títí kó fi wá pàdé mi. Ẹ̀yin olùkẹ́tì bọ́ọ̀lù, àsìkò náà ti wá lọ. Òun ní o, ọ̀rẹ́ ṣiṣẹ́ láyé, Ọlọ́run, ọ̀rẹ́ rẹ ní lọ́rùn, Rẹ́ni lọ́rùn. Ẹ mọ ọ̀rẹ́ tí ń jẹ́ rẹ́ni lọ́rùn. Òun lè tó fà ẹ́ wọná. Ọ̀rẹ́ arẹ́ni lọ́rùn nìyẹn. Ọlọ́run má jẹ́ a ṣe o. Ọ̀rẹ́ rẹ ní ká ṣe o. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله